Sọrí wọ́n gẹ́gẹ́ bí obìnrin, bóyá o sì wà nílé ọkọ ni, bóyá o sì tí ì lọ́kọ, táwọn òbí rẹ̀ báyìí fún ọ nímọ̀ràn àkọ́kọ́ tó o mú un lò, tó jẹ́ pọ̀ ń padà ń kábàámọ̀ ni. Só ti yé o. Ìmọ̀ràn ẹ̀kejì, o mú un lò, lórí àbámọ̀ náà ló já sí. Wo, mo fọlọ́ba bẹ̀ ọ́, mọ́ gbìyànjú ẹlẹ́ẹ̀kẹta o. Ó lè jẹ́ kẹ́lẹ́ẹ̀kẹta àjẹǹjẹ tán rẹ ni. So yọ báyìí nísìn, especially when it comes to wípé ìmọ̀ràn ni mọ́ rẹ̀ náà mú lò lọ́dọ̀ popsi. Kò yọ báyìí nísìn, kò so èso rẹ̀ kankan. Kí ni mo sọ fún ọ? Tí ò so èso rẹ̀ kankan, tó jẹ́ wípé lórí ikọ̀ náà ló bọ́ sí, lórí ikọ̀ náà ló bọ́ sí, tó jẹ́ pé sọ̀rọ̀ pé àwọn ọmọ kan wà tó jẹ́ pé wọ́n máa ń ronú deep, tí wọ́n gan jókòó tọ́ wò pé, ah, bóyá tí mummy mi bá dẹ̀ rìn báyìí ni o, ayé wọn ìbá bọ́ sí. Ah, tó bá jẹ́ pé daddy mi dẹ̀ rìn báyìí ni o, bóyá ìbá mú yes o. Tí wọ́n gan bọ́n ń ronú, tó jẹ́ pé náà tí wọ́n ń gbà wọ́n náà ní mọ̀ràn, tó sì ti mú tàkọ́kọ́ lò tó di pẹ́bẹ, ẹ̀ẹ̀kejì tó di pẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta, wo, mo fọlọ́ọ̀ bá bì ọ́, mọ́ gbìyànjú rẹ̀, torí tó o bá gbìyànjú rẹ̀, ayé rẹ̀ lè burú ju tiwọn lọ o. Kò yọ báyìí nísìn, ayé rẹ̀ ó lè burú ju tiwọn lọ. Kò yí ọ. Stand up for yourself. Wo bó ṣe fẹ́ rìn o, bẹ́ẹ̀ ni kò ṣe rìn o. Mọ́ wulẹ̀ tún béèrè ìmọ̀ràn dípòdípò wọ́n tún lè convince ẹ, tí ó wà tún di wípé yóò tún wá lọ bẹ́ẹ̀. Ọ ti rí first, second chance, ọ lè mọ̀ rí third. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún un. So ti yọ alájẹkẹ́rẹ́ iná. Ẹ bá like, comment, ẹ share.